Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Ige Gani Adams, ó mà ti sọ̀rọ̀ lórí ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn ojúṣe ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé láti dáàbò bo ìran Yorùbá àti láti mú ìṣọ̀kan bá ilẹ̀ Yorùbá, òun ni ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, tó sì tún jẹ́ kó di mímọ̀ pé òun kò ní jẹ́ kí àṣà, èdè àti ìṣe Yorùbá kó lọ sí oko parun o. Ǹjẹ́ níbo ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀ yìí? Ní ìlú Ifọ̀ tó wà níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn ìní Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe ọdún àkọ́kọ́ irú ẹ̀ tí wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò Festival, ìyún ọdún Ààrẹ Ọ̀nà Kakanfò, níbi tí àwọn lọ́balọ́ba lọ́rùn lẹ̀kẹ̀ àti àwọn ọ̀tọ̀kọ̀lúùlú níbi tí wọ́n ti péjọ. Nígbà tó ń sọ̀rọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n fi orí ayẹyẹ náà sọrí tó jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ nínú ìtàn, ó jẹ́ kó di mímọ̀ pé èdè, àṣà àti ìṣe Yorùbá ó jẹ òun lógún, ìdí sì rèé tóun kì í fi fọwọ́ yẹpẹrẹ mú. Ó wá jẹ́ kó di mímọ̀ o wípé gbogbo ohun tó bá gbà lágbára òun lòun yóò máa sapá láti má jẹ́ kí èdè, àṣà àti ìṣe Yorùbá kó lọ sóko parun. Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá ṣàlàyé ìtumọ̀ àti ìwúlò Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní gbogbo ohun tó máa ń jẹ àwọn Ààrẹ Kakanfò nú lógún láti ìgbà ìwáṣẹ̀ ìní ìṣọ̀kan àti ètò ààbò ilẹ̀ Yorùbá. Ó ní ìdí èyí ni wọ́n fi rí kí gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n máa ń fi gbogbo ẹ̀mí wọn jà láti má sì jẹ́ kí wọ́n gba ilẹ̀ Yorùbá mọ́ Yorùbá lọ́wọ́. Ó ní ilé náà ni lòun náà ń ṣe láti dáàbò bo Yorùbá àti láti jẹ́ kí ìṣọ̀kan wà ní ilẹ̀ Yorùbá, tó sì ní òun ò ní káàárẹ̀ rárá rárá lórí ojúṣe òun yìí. Nígbà tó ń sọ̀rọ̀, kábíyèsí olórílẹ̀ ti ìlú Orílẹ̀ Ifọ̀, Ọba Abdulsemiu Ògúnjọbí, ó kan sáárá sí Gani Adams. Ó ní inú òun dùn, òun sì láyọ̀, ó sì jẹun wù rí pé ayẹyẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Festival àkọ́kọ́ rú ẹ̀ ọ̀dọ̀ òun ní Ifọ̀ ìní wọn gbé wá, tó sì kan sáárá sí Gani Adams pé ẹ wò ó, ká yọ tẹ̀gàn kúrò, bàbá yìí ń gbìyànjú fún ìran Yorùbá nínú ìṣọ̀kan èdè, àṣà àti ètò ààbò, tó sì ní kí gbogbo ọmọ Yorùbá ká gbárùkù ti Ààrẹ Gani Adams láti dáàbò bo ilẹ̀ Yorùbá àti láti mú ìṣọ̀kan bá gbogbo ilẹ̀ Yorùbá.